Ẹ wo lágbájá bó ṣe lówó o, ẹ wo tàmẹ̀dù bó ṣe lọ́lá, o ò tiẹ̀ fẹ́ mọ̀ bó ṣe jẹ́. Ẹ̀ tiẹ̀ ṣáà ní kó o ti lówó, kó o ti lọ́lá. Ṣó o mọ̀ pé ọlá níyọnu ni? Gbogbo ohun tó dẹ̀ ń dán báyìí, òun kọ́ ni wúrà. Àwọn kan ti lògbà rí, tí wọ́n ti lo ìṣẹ̀mí wọn rí, tó jẹ́ pé bí wọ́n ṣe wà yẹn, ṣiṣẹ́ ṣiṣẹ́ wọn, ó jàre ìṣẹ́. Àwọn kan dẹ̀ wà, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ wọn, bó tilẹ̀ jẹ́ pé wọ́n tinú ẹrẹ̀fọ̀ dìde ni, wọn ò ní ga, wọn ò ní go. Wọ́n wà ní orílẹ̀-èdè wa yìí, ní Nàìjíríà tá a wà yìí, tó jẹ́ pé bí wọ́n ṣe wà yẹn, okòòwò ni wọ́n ń ṣe, wọ́n lówó, wọ́n lọ́lá. Àmọ́ ó ní sàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn. Bó bá wá sọ fún ẹ pé sàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn, kí ló máa kọ́kọ́ rò ná? Àbọ̀ ṣẹ́ṣó ni, àbọ̀ tẹfá ni. Ifá títẹ̀, àwọn kan ti ní kò sí nǹkan tó burú níbẹ̀, nítorí pé bí wọ́n bá dá àkọsẹ̀jayé ọmọ, wọ́n lè ní kó tẹfá fún, kọ́nà ẹ̀ bá là, kó dẹ̀ máa bọ ifá ẹ̀. Àwọn kan á ní wọ́n ṣẹ́fá ni. Bí wọ́n bá sọ pé wọ́n ń ṣẹ́fá lóde òní, àwọn kan ní ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n ṣe oṣólẹ̀ tútù. Àti wọ́n tẹfá, àti wọ́n ṣẹ́fá, àti wọ́n ṣiṣẹ́, ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn o. Bá a bá wá ń sọ pé ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn, kò túmọ̀ sí pé gbogbo èèyàn tí ìsàlẹ̀ ọ̀rọ̀ ẹ̀ lẹ́gbìn ló ṣoògùn owó o, nítorí pé ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́, ó máa ń jàre ìṣẹ́ ni. Bí èèyàn bá ṣiṣẹ́ tó làágùn, tó sapá, tó ṣiṣẹ́ rẹ̀ takuntakun, Èdùmàrè á bá a fi ìbùkún sínú iṣẹ́ ẹ̀. Ń bẹ rántí nǹkan tí ìwé mímọ́ gan sọ. Wọ́n ní ìwé mímọ́ jẹ́ ó yé wa pé Ọlọ́run á máa fi ìbùkún sínú iṣẹ́ téèyàn ń ṣe ni. Ń bẹ rántí obìnrin tó wà nínú Proverbs 31, ìyẹn fáwa tó jẹ́ pé Bíbélì ni àgbàgbọ́ nú ẹ̀, ẹ̀yin àwa ọmọ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Bí ẹ bá lọ ka Proverbs 31, ìyẹn ìwé òwe orí 31, ń bẹ́ẹ̀ máa rí póbìnrin yẹn ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló ń ṣe. Ó láwọn ọmọ tó ń bá a ṣiṣẹ́, ọkọ ẹ̀ sì ń jókòó pẹ̀lú àwọn àgbàlagbà tí wọ́n wà ní àárín àwọn olóyè ọlọ́lá. Bẹ́ẹ̀ bá lọ kà ẹ́ rí ń bẹ nínú Kùránì náà pẹ̀dẹ̀ rèé. Wọ́n á máa sọ pé bí èèyàn bá gbàdúrà sọ́lọ́run, Ọlọ́run á máa fàlùbáríkà síṣẹ́ tó bá ń ṣe. Ìyẹn kọ́ la fẹ́ bára wa sọ lónìí o. Ẹ káàbọ̀, ẹ̀yin olólùfẹ́ wa, sí ìkànnì Yorùbá Gidi TV. Ọdún 2025 yìí á sàn wá sówó, á sàn wá síre, á sàn wá sí àìkú baálẹ̀ ọ̀rọ̀. Àwọn kan ti wá lògbà o, wọ́n sì ṣì ń lògbà, wọ́n sì ń ṣẹ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, tó jẹ́ wípé iṣẹ́ ọwọ́ wọn báyìí, òun ló sọ wọ́n di ọlọ́lá. Iṣẹ́ ọwọ́ wọn ló sọ wọ́n di ọlọ́lá. Wọ́n ti ń ṣe iṣẹ́ yìí láti nǹkan bíi 60 ọdún sẹ́yìn, ìyẹn 60 years ago. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, bá a bá ń ṣiṣẹ́, bálágẹ̀dẹ̀ wa bá ń lurin lójú kan gbàgbàgbàgbà, àmì tá a rí yẹn lọ́jọ́ kan á máa di góòlù àbí kó di nǹkan míì tá a fẹ́ rọ̀ fún wa. Ẹ mọ̀ pé bí èèyàn bá ń ṣiṣẹ́ tó ń tajà, ìgbà míì máa wà àwọn èèyàn á máa béèrè fọ́jà, ìgbà míì á sì máa wà tó jẹ́ pé ọjà tó bá béèrè fún, bí èèyàn bá ti ń rí múlẹ̀, owó á máa wọlé. Bẹ́ẹ̀ gan-an òun lọ̀rọ̀ ẹni tí mo fẹ́ bá wa sọ lónìí. Òun gan-an ní ìtàn ìgbésí ayé Rasaki Àkànní Ọkọ́ya. Ọkọ́ya kan náà tẹ́ mọ̀ yẹn náà ní Ọkọ́ya Eleganza. Ọkọ́ya Eleganza la fẹ́ bára wa sọ̀rọ̀ ẹ̀ lénìí o. Báwo lọkọ́ya ṣe rìn? Nítorí pé ìrìn àjò Ọkọ́ya kì í ṣe kèrémí o. Ìrìn àjò tí Rasaki Ọkọ́ya ń rìn tó fi di ẹni tó di olówó ọlọ́rọ̀, tó di bọ̀rọ̀kìnní, tó jẹ́ wípé àwọn ààrẹ orílẹ̀-èdè ò lè fọwọ́ rọ́ sẹ́yìn lórílẹ̀-èdè Nàìjíríà àti jákèjádò ilẹ̀ adúláwọ̀. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, wọ́n mọ̀ ọ́ sí dáadáa. Wọn ò mọ̀ gẹ́gẹ́ bí ẹni tó hùwà burúkú àbí wà páǹlé o, tàbí àwọn tó ń jí ọmọ gbé àbáni tó ń fi ọmọ ṣòwò rárá o, nítorí pé iṣẹ́ ọwọ́ ẹ̀ tó ṣe gan ló fi mọ̀ ọ́ dèlùú ọba, dé ìlú òyìnbó bákan náà. Kò wá sí bí ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣe máa wá ṣiṣẹ́ o tí kò ní sí òkè, tí ò ní sí pẹ̀tẹ́lẹ̀ o, nítorí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà Ọkọ́ya máa sọ pé bí ìgbì òkun ti ń rọ́ gìrìrìrì tí ẹnikẹ́ni ò lè dá dúró, ọlá a máa ṣí lọ nílé ẹni nígbà míì o. Àṣekúndẹ̀ lówó, béèyàn bá ṣiṣẹ́ déédéé, ó lè má jẹ̀gbádùn nígbà tó yẹ kó sinmi, nítorí pé ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ tó bá fẹ́ jàre ìṣẹ́, ó gbọ́dọ̀ mọ̀ pé alágbára tó fẹ́ jẹun tó fẹ́ yó, ó gbọ́dọ̀ tilẹ̀kùn gbọ̀ngbọ̀n ni, nítorí pé àwọn iléeṣẹ́ a máa dìde, wọn a sì máa lọlẹ̀. Léyìí tí ó fà á tó fi jẹ́ pé bóun bá ń bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí ìgbésí ayé òun, òun á máa rán wọn létí pé Ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́ o, ẹni tó bá forí sí dópin òun la máa gbàlà. Ṣó ti yá yín? Tòró ti yá èmi. Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ yín náà ni o. Mo kí yín káàbọ̀ sọ́dún tuntun, oṣù tuntun àti ọjọ́ òní á dára fún wa ní gbogbo ìgbà ni. Ìlọ́mi ti yá o, oníbodè Àpòmù. Olóyè Rasaki Àkànní Ọkọ́ya ni wọ́n bí ní ọjọ́ 12 oṣù kínní ọdún 1940. Billionaire ni. Ìtumọ̀ ẹ̀ ni pé ó ní owó, ó lówó lọ́wọ́, ó lọ́lá. Àwọn eléyìí bágbàná bá wọ owó wọn á tún jáde ní. Bẹ́ẹ̀ gan lowó rẹ̀ ṣe rí. Òun ní ààrẹ of Lagos, ààrẹ ti gbogbo ìlú Èkó. Ọkọ́ya ni olùdásílẹ̀ Eleganza Group of Companies, níbi tó jẹ́ wípé Eleganza yìí wọ́n ní ẹ̀ka káàkiri gbogbo ilẹ̀ adúláwọ̀ ni. Wọ́n bí Ọkọ́ya sí ìlú Èkó lórílẹ̀‐èdè Nàìjíríà. Dókítà Ṣadé Ọkọ́ya lọ́pọ̀lọpọ̀ mọ̀ gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀, ṣùgbọ́n ìyàwó rẹ̀ àkọ́kọ́ Alhaja Kuburat Ọkọ́ya ni. Ká tó dé gbogbo ibẹ̀ yẹn, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti ibi tí Ọkọ́ya ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ibo ló forí lélẹ̀ sí? Wọ́n bí Ọkọ́ya sí ìlú Èkó. Bàbá rẹ̀ ní Tìámíyù Àyìndé Ọkọ́ya, ọmọ Yorùbá pọ́nbélé ni. Ìlú Èkó wà ní ẹkùn gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ansarudeen Primary School tó wà ní Òkè Pòpó nípínlẹ̀ Èkó nìkan ní iléèwé tí àkọọ́lẹ̀ fi yé wa pé Ọkọ́ya lọ. Kò sákọọ́lẹ̀ pé ó lọ sẹ́kọ́ndírì, kò sí àkọọ́lẹ̀ pé ó lọ sí ilé ẹ̀kọ́ olùkọ́ni tàbí ilé ẹ̀kọ́ gbogbogbòṣe tàbí ilé ẹ̀kọ́ fásitì rárá o. Ansarudeen Primary School nìkan ni àkọọ́lẹ̀ wà pé Ọkọ́ya lọ. Bàbá Ọkọ́ya, ìyẹn Tìámíyù Àyìndé Ọkọ́ya, iṣẹ́ aránṣọ ló ń ṣe, télọ̀ ni. A sì máa ta àwọn nǹkan tó fi ń ránṣọ bí òwú, bí abẹ́rẹ́, bí aṣọ àti àwọn nǹkan míì tí wọ́n ń lò láti jẹ́ kí aṣọ kó gún régé bíi síìpù àti oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn. Ní ìgbà tí Tìámíyù rí i pé kò sówó àti rán ẹ lọ síbì kankan, wàá gbájúmọ́ṣẹ́ télọ̀. Iṣẹ́ télọ̀ yìí ni Rasaki Ọkọ́ya ló gbájúmọ́, ibẹ̀ ló ti mọṣẹ́, ó mọṣẹ́ aránṣọ yìí. Bó sì ṣe ń ránṣọ náà ló ń fowó pamọ́, ó tọ́jú gbogbo owó ọwọ́ rẹ̀ pátápátá lásìkò tá à ń sọ yìí. Ìgbà tí owó yìí pé 20 pọ́ùn, £20, ó pe ìyá rẹ̀ pé, ìyá mi, bá mi wá nǹkan kan kún owó yìí, mo fẹ́ máa lọ ra àwọn ọjà láti ilẹ̀ òkèèrè. Léyìí tá a mú kí owó bàbá mi náà kó tún búrẹ́kẹ́ sí i, kí àwọn èèyàn wá nǹkan dé ọ̀dọ̀ bàbá mi kí wọ́n rí. Ìyá rẹ̀ fún un ní 50 pọ́ùn, ṣé bó di 70 pọ́ùn bẹ́ẹ̀ yẹn, £70. Ó wá gba ìwúre lọ́dọ̀ bàbá rẹ̀. Rasaki di ẹni tí ó ń lọ ra nǹkan wá láti ilẹ̀ òkèèrè ní Japan, kó tó wá di pé ó ń lọ Japan lọ máa ra nǹkan wálé. Kì í kàn ṣe wípé ó jẹ́ ẹnìkan tó kàn lọ ń ra nǹkan wá láti ilẹ̀ òkèèrè o. Ó lóun mọ̀ pé bí èèyàn bá fẹ́ di olóríire, ọlọ́rọ̀ tó máa ní owó tó pọ̀ jaburata, pẹ̀lú bí òun ò ṣe kàwé tó pọ̀, òun ò ní nǹkan kan pẹ̀lú kéèyàn kàwé o. Ṣùgbọ́n nígbà míì àwọn tó bá kàwé wọn a máa ní ìgboyà ayédèrú bíi pé ìwé táwọn kà yẹn, páálí yẹn ló fẹ́ sọ àwọn dolóríire. Ọ̀pọ̀lọpọ̀ wọn á wá jókòó, wọn a máa dúró dejọ́ tí ọ̀nà fẹ́ ṣí fáwọn nítorí pé wọ́n ti gba páálí. Wọn ò sì mọ̀ pé ó yẹ káwọn ṣiṣẹ́ ni, torí pé ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ó máa ń jàre ìṣẹ́ ni. Ó ní ìdí rèé o tóun mọ̀ pé òun gbọ́dọ̀ lówó ń tòun, òun ò dẹ̀ fẹ́ pààyàn, òun ò fẹ́ ṣẹ́ṣó, òun ò fẹ́ tògùn olóró tàbí kóun fọmọ ọlọ́mọ gúnṣẹ́. Látàrí ìdí èyí, òun ti rí bí bàbá òun ṣe ń ṣiṣẹ́ aránṣọ, bó sì ṣe ń ta àwọn nǹkan kéékèèké tó ń tà. Òun dẹ̀ wò pé tóun bá ń lọ sí ilẹ̀ òkèèrè láti lọ́ọ́ máa ra àwọn nǹkan wá, dájúdájú ayé á rọrùn, nǹkan oríṣiríṣi á tún máa ṣẹlẹ̀ dáadáa. Ó wáá lọ bá àwọn kan nílùú Èkó tí wọ́n ti máa lọ ń kórúfẹ́ àwọn nǹkan yìí wọlé. À, báwo lẹ ṣe ń ṣe o?
Là ń hàn mí báyìí, òun ni bàtà ń ké lótùú fẹ́ o. Ẹ ṣàlàyé fún mi o, ẹ fọ̀nà hàn mí. Àwọn yẹn wá pé jókòó pé báyìí ló ti máa rìn o. Ọkọ̀yà bẹ̀rẹ̀ sí ní lọ sí orílẹ̀-èdè Japan láti lọ máa ra oríṣiríṣi nǹkan. Ọmọdé Rasaki Ọkọ̀yà tó lọ́kọ lọ́kọ o, ó gbé ìyàwó rẹ̀ àkọ́kọ́ níyàwó, Kuburat Ọkọ̀yà. Bó ṣe wá rí i pé ìyàwó òun fẹ́ràn láti máa lo àwọn ẹ̀ṣọ́ olówó ńlá gẹ́gẹ́ bí aya ọlọ́lá, ó gbọ́dọ̀ máa yan láwùjọ. Tó bá ti wá sọ iye tó rà á, òun á máa wò ó pé àwọn nǹkan yìí ṣe wá wọ́n báyìí. Kubura, sí iye tó fi ń ra àwọn nǹkan yìí, ṣé kò wá pọ̀ jù báyìí? Ìyàwó rẹ̀ á ní rárá o, ìyàwó gbajúmọ̀ lòun ọ̀ọ̀, òun gbọ́dọ̀ yan fanda láwùjọ ni. Àwọn ọ̀rẹ́ òun náà ń wọ irúfẹ́ àwọn ẹ̀ṣọ́ yìí. Ọkọ rẹ̀ wá jókòó pé ó dàbíi pé àwọn obìnrin àsìkò, àwọn ìyàwó ọlọ́lá, wọ́n máa fẹ́ràn láti máa lo ẹ̀ṣọ́. Jẹ́ kóun kọjá sí ibi tóun ti lọ ń kó aṣọ, kóun béèrè pé wọ́rú ẹ̀ṣọ́ yìí o, bá a bá fẹ́ ṣe é, ṣá lè rírúfẹ́ èròjà ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣáwọn tó lè ṣe wà. Ó ṣèwádìí ẹ̀ fínífíní, ó rí i pé wọ́n lè ṣe é. Ó lọ sílùú ọba, ó kọ́ bí wọ́n ti ń ṣe é, ó ra àwọn irinṣẹ́ tí wọ́n fi ń ṣerú ẹ̀, ó kó wálé sórílẹ̀‐èdè Nàìjíríà. Bí Rasaki Ọkọ̀yà bó ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe Eleganza Jewelry nìyẹn o. Àkọ́kọ́, ó ti ń ta àwọn aṣọ àti nǹkan iṣẹ́ aránṣọ. Ìyàwó rẹ̀ ń lo ẹ̀ṣọ́, ó tún ti ń ṣe ẹ̀ṣọ́ báyìí o, ó ń ṣe ẹ̀ṣọ́ tà lórílẹ̀‐èdè Nàìjíríà. Rasaki Ọkọ̀yà jẹ́ kó di mímọ̀ nígbà tí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò pé tóun bá mọ̀ pé àwọn obìnrin ń lo ẹ̀ṣọ́ tó tó báyìí, òun á ti gbájúmọ́ iṣẹ́ yìí tipẹ́ kóun máa ṣe ẹ̀ṣọ́. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe ẹ̀ṣọ́ yìí nìyẹn o. Kódà àwọn tó ń béèrè fún gan-an, apá aládùúrà àwọn kò fẹ́ ká a mọ́ ńgbà tádùúrà gbà, nítorí pé àwọn èèyàn ń béèrè, wọ́n sì ń sanwó fún ọjà wọn. Ó lálòpẹ́, kò wọ́n gógó bí ìtàn rà láti ìlú ọba, ó sì rẹwà púpọ̀. Lẹ́yìn èyí tó rí i pé àwọn èèyàn ti fẹ́ràn jewelry sí, ó bẹ̀rẹ̀ sí ní ṣe bọ́tìnì aṣọ. Kò lọ ilẹ̀ òkèèrè láti lọ rà á mọ́. Ẹni tó ti ń ṣe bọ́tìnì, tó ń ta ẹ̀ṣọ́, tó tún ń ta nǹkan bí aṣọ, kí ló tún kù? Bàtà ní. Gẹ́gẹ́ bí ọlọ́pọlọ pípé tó mọ̀ pé báwọn èèyàn bá fẹ́ lo òde àsìkò, wọn á fẹ́ kí gbogbo ẹ̀ pé ni, tókétílẹ̀ àti bàtà tó bá gbà mú. Ó bẹ̀rẹ̀ sí ní lọ kó bàtà ní ọ̀pọ̀ yanturu láti ilẹ̀ òkèèrè kó kó o wọlé. Lọ́jọ́ kan, ó sanwó, kò rí ọjà rẹ̀ gbà ó. Ó wá lọ sí orílẹ̀-èdè Italy láti lọ bá ẹni tó ń bá a ṣe bàtà pé mo ti sanwó fún ẹ, kí ló ṣẹlẹ̀ débi pé o ò bá mi kó àwọn bàtà tí mo sanwó fún wa? Ìgbà tó máa débẹ̀ lórí pé àwọn yẹn ti fowó gbọ́ tiwọn. Bíná bá ń jó ẹni tó ń jọ́ mu ẹni tára ẹni là á kọ́kọ́ gbọ́ lọ́ fowó Rasaki Ọkọ̀yà ṣe. Inú bí Rasaki Ọkọ̀yà débi pé lẹ́sẹ̀kẹsẹ̀ níbẹ̀, ó ra àwọn irinṣẹ́ àti máṣíìnì tí wọ́n fi ń ṣe bàtà, ó kó gbogbo ẹ̀ wá sórílẹ̀‐èdè Nàìjíríà. Ó kó àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wọlé, ó kọ́ wọn bí wọ́n ti ń ṣe àwọn bàtà yìí. Bọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe bàtà rèé o, Eleganza Shoes. Ó di mélòó? Ṣé ẹ̀ ń kà á? Ẹ̀ máa bá mi ká lọ. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, Eleganza Ọkọ̀yà ó wá di nǹkan tó gbẹ̀rẹ̀gẹ̀dígẹ̀, tó di ńlá. Kò wá sí nǹkan èlò ilé tí Eleganza kì í ṣe. Wọ́n ń ṣe ṣíbí, wọ́n ń ṣe fọ́ọ̀kì, wọ́n ń ṣe abọ́ jẹun, wọ́n ń ṣe cutleries, wọ́n ń ṣe cooler tá a fi ń jẹun, wọ́n ń ṣe tá a fi ń kó ice sí yẹn yìnyín, wọ́n ń ṣe biro, wọ́n ń ṣe powder, wọ́n ń ṣe tá a fi ń pẹnu, wọ́n ń ṣe fáànù. Iléeṣẹ́ wọn ó wà lọ́rẹ̀gùn níkẹjà, ó wà ń sọlọ̀, ó wà lálábà, ó wà ní Gànmú. Ní báyìí báyìí bá a ti ń sọ̀rọ̀ yìí, iléeṣẹ́ Eleganza òun ló ń sanwó oṣù fún àwọn èèyàn orílẹ̀-èdè Nàìjíríà tó ń ka wọ́n ju 5,000 lọ, over 5,000 workers tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ Rasaki Àkànní Ọkọ̀yà Property Investment Company. Láti odindi 60 ọdún sẹ́yìn, òun ni Rasaki Ọkọ̀yà ti bẹ̀rẹ̀ Eleganza. Títí di ìgbà tá à ń sọ yìí, Eleganza ò tí ì relẹ̀ o. Eleganza ṣì wà digbí. Nígbà tó ń ṣàlàyé ọ̀rọ̀ fáwọn akọ̀ròyìn nígbà kan, Tán bi léèrè pé kí làṣírí ẹwà ẹ̀, báwo lo ṣe ń ṣe é, báwo ni alágbẹ̀dẹ ẹ ṣe ń ṣe é tó jẹ́ pé gbogbo bó ti ń lurin òun ló ń já sí nǹkan ayọ̀ fún un? Ó ní ní tòun, òun gbàgbọ́ nínú orílẹ̀-èdè Nàìjíríà, òun gbàgbọ́ nínú ká máa ṣe àwọn nǹkan fúnra wa lórílẹ̀-èdè yìí ká sì máa lò wọ́n. Eleganza Industrial City Limited tó wà nílùú Èkó, òun ló jẹ́ àpẹẹrẹ àṣeyọrí àlá rere tí òun ní fórílẹ̀-èdè yìí. Kò sí nǹkan tẹ́ ẹ wá débẹ̀ lóríṣiríṣi tí ẹ bá ń bẹ̀. Ó ní nísìnyí àwọn tí ń ṣe àwọn luggage bag táwọn ọ̀pọ̀lọpọ̀ tó bá fẹ́ rìnrìn àjò lè lò, àwọn èèyàn dẹ̀ sí wọ́n á rà á lọ́dọ̀ wọn. Ó wáá ní káwọn èèyàn yá wọn létí o. Ọ̀kan nínú àṣírí nǹkan tóun ń ṣe ni pé àwọn mẹ̀kúnnù gbọ́dọ̀ lè rí owó ra àwọn nǹkan tí iléeṣẹ́ ẹ bá ń ṣe jáde. Bí àwọn mẹ̀kúnnù ò bá ti lè rówó rà á, ó ṣeé ṣe kó o má pẹ́ o, ó ṣeé ṣe kó o kó gbá wọlé. N táwọn èèyàn bá ti lè rà, òun ni kó o máa ṣe o, torí pé nǹkan tó bá ń rà yẹn la máa jẹ́ ìpìlẹ̀ ọlà fún ẹ. Ó láwọn ń ṣe ṣíà oríṣiríṣi tó nǹkan wọn ń lọ bíi 78, ìyẹn 68 different design of chair, ìyẹn àwọn chair tá a lè lò lóde lọ́tẹ́ẹ̀lì àti ní gbogbo ibi. Àwọn tún máa ń ṣe cooler lóríṣiríṣi. Ó ní ní báyìí o, Eleganza, ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ òun wọ́n ti mọ̀ pé àwọn ò kí ń ra nǹkan àwọn tó bá ti lè rí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àwọn ò kí ń rà ń ta o, àwọn máa lọ rà á lọ́wọ́ àwọn èèyàn tó ń ní ní orílẹ̀‐èdè yìí. Èyí ló sì fà á tí iṣẹ́ àwọn fi ń gbèrú sí i. Lẹ́yìn èyí, ó tún wáá sọ pé ẹ̀yin ọ̀dọ́, ẹ yá mi létí yín o, ọ̀rọ̀ kàn yín o. Tó o bá ti ń ṣiṣẹ́ kan, tó o bá ti sọra ẹ dọ̀gá tí kì í gbọ́ tí kì í gbà, iṣẹ́ yẹn ó ṣeé ṣe kó parun. Máa tẹ́tí sí àmọ̀ràn àwọn òṣìṣẹ́ ẹ, torí pé àmọ̀ràn rere ó máa ń wà ńbẹ̀. Bó o bá dẹ̀ ti ń dojúkọ ìpèníjà, kó o mọ̀ pé sáà yẹn wá ní sáà yẹn máa lọ ni. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà lójú òun ti rí tó, òun ò sì torí ẹ̀ kóun fiṣẹ́ sílẹ̀ kóun lóun ò ṣe mọ́. Àwọn èèyàn ti jí nǹkan òun náà. Eléyìí ò ní kí iléeṣẹ́ òun parun. Nígbà tóun dẹ̀ sì fẹ́ ìyàwó òun kejì, òun dìídì sọ fún un ni pé èmi ò fẹ́ ìyàwó tó kàn máa jókòó tí ò ní ṣiṣẹ́ o, wàá ṣiṣẹ́ ni, torí pé òun ò kàwé o, ọgbọ́n orí lòun kà. Ṣiṣẹ́ ṣiṣẹ́ òun dẹ̀ ti jàre ìṣẹ́ báyìí. Bóun ti ń lọ lu ọba lòun ṣe ń kẹ́kọ̀ọ́ sí i, bóun ṣe ń lọ lu ọba lòun ṣe ń rí àwọn nǹkan tó yẹ kóun máa fi kún okòwò òun. Ìwọ ìyàwó tóun ṣẹ̀ṣẹ̀ wàá fẹ́ yìí, mo fẹ́ ẹ láti wá ran okòwò mi lọ́wọ́ ni. Ṣó o dẹ̀ ti wá gbọ́ mi báyìí? Ó ní nǹkan tọ́pọ̀lọpọ̀ ò mọ̀ nìyẹn o. Wọn a máa ní òun fẹ́ ìyàwó kékeré, òun fẹ́ ìyàwó kékeré, kìnìkan kìnìkan. Ìyàwó kékeré àti ìyàwó àgbà, gbogbo wọn lọ níbi tó wúlò sí o. Òun dẹ̀ ni ọlá Eleganza fi ń lọ síwájú sí i. Lákòótán, àmọ̀ràn rẹ̀ fún gbogbo àwọn ọ̀dọ́. 60 ọdún ló gba òun láti kọ́ iléeṣẹ́ Eleganza tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan pẹ̀lú òógùn ojú. Ikùnmú ọ̀tún fẹ́ bọ́ sí tòsì, ẹ̀jẹ̀ fẹ́ gbẹ lára. Òun ṣiṣẹ́ débẹ̀ ni. Òun ò gbọ̀nà ẹ̀bùrú o, òun ò ṣẹ́kọ́nà. Òun yáwó ṣòwò, àwọn okòwò míì lọ déédéé, àwọn míì ò lọ déédéé. Òun ò sá o, òun túbọ̀ sákìtìmápá. Òun mọ gbogbo ohun tó yẹ kóun ṣe, nítorí pé tó bá nísàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn, kì í ṣọ̀rọ̀ oògùn owó o. Ò ní máa ṣe bí ọ̀gá, ìwọ náà á bá wọn bọ́ sínú yẹ̀pẹ̀ ṣe gbogbo iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe ni. Hard work, hard labour, òun ló gbọ́dọ̀ fi sínú iṣẹ́ ẹ̀. 60 ọdún ló gba òun kí iléeṣẹ́ òun lè débi tó dé lónìí. Èèyàn tó dé lọ́dún 5, 10 sẹ́yìn kò lè farawé òun. Ọ̀tọ̀ọ̀tọ̀ ló bá dé o. Ṣé ẹ ti wá rí i pé sàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin lóòótọ́? Gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà. Kí wúrà gan tó wá di wúrà, ó ti gbanú iná kọjá. Kìdẹ́ ṣe iná kékeré, iná tó jẹ́ ó ń gbóná janjanjan ni làwọn alágbẹ̀dẹ ti máa lu góòlù.
Kí góòlù tó di wúrà tá a fẹ́ lò. Ọdún tuntun la wà yìí o. Ẹ jẹ́ á ránra wa létí pé bá a bá sọ pé sàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin, gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà. Àwọn ṣiṣẹ́ ṣiṣẹ́ kan wà lórílẹ̀‐èdè yìí tí wọ́n ti ṣiṣẹ́ jàre ìṣẹ́. Àpẹẹrẹ wọn rèé o: Rasaki Akànní Ọ̀kọ́yà. Lẹ́yìn gbogbo ẹlígánsà tó tún ní, Rasaki Ọ̀kọ́yà tún ní Olúwaníṣọlá Estate, táwọn èèyàn ń pè ní estate àwọn òyìnbó tó ń ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí iná kì í lọ, gbogbo nǹkan tó fẹ́ ló wà ńbẹ̀, ó sì ń gba owó rẹ̀. Ìyẹn ni pé olówó yìí ò ṣe okòòwò kan ṣoṣo, okòòwò oríṣiríṣi ló ń ṣe. Gbogbo ohun tá a bá kọ́ lónìí nínú ìtàn Rasaki Ọ̀kọ́yà ní ká múlò. Kò sábùjá kan ní ọrùn ọ̀pẹ o. Àwọn ṣiṣẹ́ ṣiṣẹ́ wọ́n dẹ̀ ń jàre ìṣẹ́. Bá a bá ti lè ní sùúrù, tá a dẹ̀ ń ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́, tá à ń gbàmọ̀ràn, tá a ṣe èmi ní bọ́ọ̀sì, lọ́jọ́ kan dídùn lọ́sàn-án so. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹn lórúkọ mi. Ẹ ṣé o fúnfẹ̀ẹ́ tẹ́ ẹ ní sí wa níkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré.
Gidi ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí gbọ́gbà gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú.